If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Wọ́n lóhun tó bá ti yá kan, wọ́n ní kì í tún pẹ́ mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé a ti fi tó yín létí pé ẹ padà gbọ́ làbárè bó ṣe lọ gan nílé ẹjọ́ àti kòdé náà nìyẹn fún yín lóní kẹ̀kẹ́lúkẹ̀ láàkó yìí tẹ́ ń láǹfààní láti máa wá rokoṣo níkànnì BGI. Ẹ mọ̀ pé àwa ò kì í mọ̀mú lómùú sàn án láàárín ọ̀rọ̀ tiwa sèré, òótọ́ gbáǹkọ́gbì làwa gbé jáde níkànnì BGI lórí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti Rahmon Adédọ̀yìn, tẹ́ ẹ ti ń fojú sọ́nà láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ làbárè bó ṣe lọ gangan, eléyìí tí ara àwọn aṣojú wa ta ní níkànnì yìí tí wọ́n ń jábọ̀ ròyìn ó ṣe bẹ́ẹ̀ jẹ́ kẹ́ ẹ láǹfààní àti mọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ ní dédé àsìkò yìí. Mo tún kí yín o, ẹ kú kalẹ̀. Àní gbàsìkò yín púpọ̀ nítorí ààyè òfẹ́, ṣùgbọ́n à ń nà ń bẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe yẹ kó jẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Bẹ́ẹ̀ ni gbogbo lílé fùrù kọ́kọ́ wọn, gbogbo pa wọn lọ́tún lọ́sì láti gbóníròyìn ni láti ṣe gbá ní òfo ọjọ́ kejì ọjà náà ní ọjà sí wọn dákọ́ o, ṣùgbọ́n kó máa yé gbogbo ńlá káyè nígboro ayé. Ẹ̀kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Pẹ̀lú mi ní Moríire Rabila Lawal, eléyìí tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó, ajábọ̀ ròyìn ni, ó máa ń jábọ̀ ròyìn, ó máa ń jábọ̀ ròyìn lórí bó ṣe ń bọ̀, bó ṣe ń lọ fún wa níkànnì yìí. Ó ti wà ń kalẹ̀, yóò ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀ lóní kòókòdùn lónìí kí àwọn aráalé lórí Rabila.
Ní agbára Ọlọ́run ọba òòṣà òkè tó dá èmi àtẹ̀yìn, orúkọ mi ni Moríire Rẹ̀bílà Lawal. Ẹ kú àsìkò yìí o, ẹ kú ìfẹ́, ẹ kú ìfaradà, ẹ kú àdúrà. Àwọn comment yín náà à ń rí, a dẹ̀ ń sọ pé appreciation, let me use that word. Mo appreciate yín o. Láìsọ Ọlọ́run tó dá wa, kí ni ẹ̀dá alààyè fẹ́ ṣe? Because èmi máa ń sọ àwọn pé we are nothing but pencil in the hands of the Lord. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún àwọn ìkookò jẹ́ pé ẹran èèyàn làwọn ń jẹ, kò ní fún wọn lágbára lórí wa lóòrèkóòrè.
Àmín.
Ààbò ẹ̀ á máa wà lórí wa lọ́jọ́ gbogbo.
Àmín, àmín, àmín. Tọ́ ọ̀dà ìgbẹ́jọ́ ilé ẹjọ́ ó ti bẹ̀rẹ̀ nígbà tí ó wáyé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọ́n sún sọ́jọ́ kejì, ó ń lọ bẹ́ẹ̀. Láti ìgbà tó ti di pé ó padà tún bẹ̀rẹ̀ lórí ìgbẹ́jọ́ tó wáyé ní ọjọ́ 25 oṣù tá a wà nínú ẹ̀ yìí, bó ṣe wáyé, a fẹ́ gbọ́ gan lẹ́kùnrẹ́rẹ́. Àwọn kan tiẹ̀ kọ́kọ́ ń sọ̀rọ̀, wọ́n wípé lọ́jọ́ tí wọ́n gbé Adédoyin dé lọ́jọ́ àkọ́kọ́ yẹn, ìgbà tó máa lanu tó máa sọ̀rọ̀, àwọn kan wípé ṣe ní ń bú oníròyìn ń táwọn kan wí nù láwọn kan nìkan táwọn ò ní dárúkọ, ṣùgbọ́n wò kì í mọ̀mú lòmú bó bá ṣe lọ. Ohun tó yàn bá ṣe, á sọ pé ṣe, tí ò bá ṣe, á sọ pé kò ṣe é. Báwo làárín yẹn ṣe jẹ́? Ká mú látìgbà tí wọ́n dé, báwo ni wọ́n ṣe dé, báwo ló ṣe lọ nílé ẹjọ́, ìyẹn lọ́jọ́ àkọ́kọ́ tí í ṣe ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀.
Pẹ̀lú agbára Ọlọ́run tó ní ẹ̀mí kó wá, àwa bẹ́ẹ̀ on the 25th. Ìgbà tí Dr. Rahman Adédoyin tí wọ́n approach àwọn press, wọ́n make statement kan pé gbogbo ẹ̀yin tẹ́ ń kọ ìròyìn tó wù yín, àfi tí àwọn bá mọ bí Timothy Adégòkè ṣe kú ni Ọlọ́run máa jẹ àwọn níyà. Ṣùgbọ́n táwọn ò bá mọ̀, ẹ̀yin oníròyìn, Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run á dájọ́. Wọn ò bú àwọn press, but statement wọn nìkan tí mo ṣe sọ yẹn, because wọ́n sọ wípé àwọn ò mọ nǹkan kan nípa ikú Timothy Adégòkè, táwọn bá dẹ̀ mọ̀, kọ́lọ́n jẹ́ àwọn níyà láyé. Nǹkan tí Èmi gbọ́ nìyẹn.
Ọ̀dà, nígbà tẹ́ wá wọlé ẹjọ́ tán, tí oníkálukú tí wọ́n wọlé, tí bàbá Fálànà náà ti wà ń kalẹ̀ níjókòó níjọ́ náà, báwo gan nìgbẹ́jọ́ yẹn ṣe lọ? Àwọn èèyàn fẹ́ mọ làbárè láì fi ìkan bọ̀ kan nínú.
Ní agbára Ọlọ́run, a máa sọ surprise yìí pé mo sọ pé ní agbára Ọlọ́run. Ọlọ́run náà ní Alpha àti Omega. Nígbà tí court proceedings tó bẹ̀rẹ̀, tó ń mú first witness wọlé.
Ìyẹn lẹ́rìí àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n bẹ̀rẹ̀ examinations látọ̀dọ̀ àwọn defence attorneys, àwọn títí Adédoyin. Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Bẹ́ẹ̀ ni, kí ni o mọ̀ tó fi kàn ẹ́ tó fi gbé ẹ dé ilé ẹjọ́?
Ìyẹn àwọn tó ń jẹ́jọ́.
Ó dẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Tí n bá rántí dáadáa, ó claim wípé security lòun, ìyẹn ọlọ́dẹ tó wà ní hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n tún bí léèrè sí pé ọjọ́ wo ló gbọ́ pé èèyàn kú sínú hòtẹ́ẹ̀lì? Ó dárúkọ ọjọ́ yẹn. As a security, tí irú nǹkan yìí ṣẹlẹ̀, pẹ̀lú training tó sọ pé o ní láti registered company tá ò ní ṣèpolówó torí wọn ò sanwó polówó.
Tá à ní dákọ̀ wọn.
Yes. Kí ló feel pé professionally ó yẹ kó o ṣe? Ẹni tó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ bá dákẹ́ o.
Kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀. Later, ó ní nígbà tó ṣe pé òun kọ́ ni aláṣẹ àti olùdarí hòtẹ́ẹ̀lì yìí, òun ò kàn lè sọ fáwọn ọlọ́pàá tàbí kó òun agitate pé kí ni next thing or next step tó yẹ ká ṣe. Ṣùgbọ́n MD, ìyẹn Roheem Adédoyin at large,
tó fẹsẹ̀ fẹ́.
Tó fẹsẹ̀ fẹ́, ó ń jẹ́ kó yà wọ́n wípé chairman ti pàṣẹ fóun kóun lọ sí station láti lọ report. Ó dẹ̀ kúrò nínú building hotel yìí, ìyẹn MD Roheem Adédoyin.
Ìyẹn ọmọ Adédoyin.
Yes, látìgbà tí scene yẹn ti bẹ̀rẹ̀ tán ti pè lórí fóònù pé nǹkan báyìí làwọn rí ní room 305. Ọlọ́run má jẹ́ a kú sórí ọ̀rọ̀ yìí o, ìṣọ́ àtàbò ẹ̀ máa fi lè wà lórí.
Àmín. Àmín.
Òtítọ́ ọ̀rọ̀ gangan gangan bó ṣe ṣẹlẹ̀ ní court, Roheem lọ with the hope pé ó ń lọ sí station ní nǹkan tó sọ sílẹ̀ fáwọn staffs tó wà at duty lọ́jọ́ yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pè lórí fóònù gẹ́gẹ́ bọ́n ṣe sọ, wọ́n ní kò gbé call. Ìgbà tó di ọwọ́ déré, ìyẹn ọwọ́ alẹ́, Roheem got back to the hotel and told them that láti police station wọ́n ti direct òun kóun gbé corpse yẹn lọ sí mortuary, kó dẹ̀ jẹ́ káwọn mọ next thing tó bá happen. Ìgbà tó máa dé late night, wọ́n fa ọ̀rọ̀ yẹn lọ, wọ́n fa ọ̀rọ̀ yẹn bọ̀, wọ́n bá dé wípé kìí jẹ́ ká lọ sínú room yẹn ká lọ wo olóògbé Timothy Adégòkè tọ́lọ́ fọ̀rọ̀ kẹ́ ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà tẹ́mi máa ń sọ, Ọlọ́run jọ̀ọ́, gbogbo tó bá jẹ́ òtítọ́ jẹ́ kó máa lékè. Nigeria is a country that tó bá gbé ìmọ́lẹ̀ dání, tí a dẹ̀jọ́ mọ̀ pé ìmọ́lẹ̀ ló ń borí òkùnkùn, tán wá rí ìmọ́lẹ̀ yẹn pẹ̀lú ẹ̀ pé ó di ìmọ́lẹ̀ yẹn mú, wọ́n á hate ẹ because o belong sí darkness tán fẹ́ kó borí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dẹ̀ ni ó máa outshine ni tí ò sí ọwọ́ kan tó lè bò. Back to the story tó ṣẹlẹ̀ ní court. He said, tí n bá rántí orúkọ yẹn dáadáa màá sọ orúkọ yẹn dáadáa tí n bá rántí ẹ̀ bọ́mí kan fẹ́ máa make mistake àwọn orúkọ yẹn síra wọn. Ó sọ wípé bí òun ṣe dé báyìí, àwọn ń gbé òkú yẹn lọ sí mortuary. Wọ́n kọ́kọ́ delay àwọn nǹkan kan for that day tí wọ́n expose nǹkan tó ṣẹlẹ̀.
Tí wọ́n sọ.
Tí wọ́n sọ, ìyẹn witness yẹn tó ń give statement o.
Tó pè rẹ̀ ní security, as a professional security guard, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, o deem it fit to report to the authorities. It is the life of a human being, kò ń ṣe tẹ́ràn. Even ẹran gan ní UK, footballer kan, ó gbá cat ẹ̀, cat tó wà nínú ilé ẹ̀, ó gbá nípa ẹ̀, alàgbà Tóbi, ó gbá cat yẹn nípa. Àbúrò ẹ̀ wá lo phone, ó fi ń fídíò incident yẹn pé ẹ̀gbọ́n òun gbá cat yẹn nípa. Ṣé mo táwọn authorities ṣe?
Kí náà ṣe?
Oh my God, we need working system in this country. Immediately tí kinní yẹn go viral, àwọn authorities tó wà nípa animal care ní UK, England ló ti ṣẹlẹ̀. Former Chelsea player ni, ẹ má bínú pé ẹ̀yin Chelsea fan pé mo dárúkọ tíìmù yìí. Wọ́n lọ sílé ẹ̀ for arrest because Yes, because ó ti harm cat yẹn.
Láti fi páńpẹ́ òfin gbé.
Lóòótọ́, ìwọ ló ní cat, ìwọ ló ń feed ẹ̀, medical attention ó fún, but for you to have used your leg to hit the cat, kí ni cat yẹn ò bá ṣe? Kò bá jókòó sórí chair ẹ̀, kò bá yàgbẹ́ sórí chair, ó ti mọ̀ pé ẹranko ni. Kẹ́ máa wo níbi tí life àwọn ẹranko tó wà important sí.
Ká tó wá sọ tèèyàn.
Ká tó wá sọ tèèyàn, ó wá pèrè ní professional security guard tí wọ́n train, o lọ report, o dey disturb MD pé no, irú kíní yìí a gbọ́dọ̀ kó.
Iṣẹ́ elétò ààbò dẹ̀ ni kó dáàbò bẹ̀mí àti dúkìá.
Exactly, life and property. Wọ́n arrest former Chelsea player yẹn. Gbogbo àwọn ambassadorial deals tó ti ní tẹ́lẹ̀, alàgbà Tóbi, wọ́n suspend ẹ̀ nítorí pé ó gbá cat nípa. Kò pa cat o, ká tó máa sọ pé èèyàn tó bá tiẹ̀ mọ bó ṣe kú, why would you be covering lies tí èèyàn ò lè bò? Eventually, ó later sọ̀rọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, because lọ́jọ́ yẹn he was parabolating, kò fẹ́ lọ straight forward. Ó rí account pé lóòótọ́ làwọn ṣe kí ni, làwọn take oath.
Báwọn búra.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú Bíbélì.
Òkè, pẹ̀lú Bíbélì.
Magdalene Chiefuna, the said witness himself.
Òkè, tó jẹ́ security yẹn.
Yes, àti MD Rohim Adédoyin.
Ìyẹn Ọmọ Rahman.
Wọ́n lọ sókè. Ọmọ Rahman Adédoyin tó jẹ́ chairman Hilton Hotels and Honors or Hilton Honors Hotels, inú ọ́fíìsì ẹ̀ wọ́n ti jọ lọ búra yẹn. As God will have it, àwọn witnesses yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí i pé statement táwọn ń give, ọlọ́pàá ò ń ṣọ̀dẹ, wọn ọ̀nà yín pọ́npọ́n náà nígbà tẹ̀ ń kọ statement. Ó claim pé o ò lè kọ, but o lè sọ nǹkan tó o dẹ̀ sọ lọ́bẹ̀ kọ. Wọ́n dẹ̀ fi hàn, because kò sí statement tó máa kọ tó o lè sign.
Bẹ́ẹ̀ni, wọ́n á tún kà fún ọ wò.
Of course.
Pé ǹjẹ́ bó ṣe rí nìyẹn, oní tó fẹ́ yọ kúrò, ó yá buwọ́lù.
Ìgbà tó máa bẹ̀rẹ̀ sí níbi àwọn ìbéèrè yìí, ká má gbà yín lásìkò, gbogbo nǹkan tó ń sọ pátá, ó ń contradict ara ẹ̀ from the statement tó claim pé wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu òun tó lè bọ̀ òun kọ sílẹ̀. Sípò lẹ́nu sign, because at least kò ṣáà ṣe first time tó máa gba salary yẹn láyé ẹ̀ pé bí wàá gba salary pé o ò ní sign. Èmi ò rí organisation bẹ́ẹ̀ rí, I'm just giving reference. Ó sọ ti tẹ̀ lọ́bẹ̀. The second day, which happens to be Thursday, wọ́n wá gbé àwọn statements tó give ní custody àwọn ọlọ́pàá, wọ́n gbé fún un. He couldn't say anything again. Àwọn òtítọ́ yẹn bẹ̀rẹ̀ sí ní farahàn, witness upon witness from the said defendant tó papọ̀ mú as suspect lórí ikú olóògbé Timothy Adégòkè nínú Hilton Hotel. Ẹ kọ́kọ́ sọ wípé ẹ ò mọ bí wọ́n ṣe gbé látòkè délẹ̀, but nínú statement tó kà, alàgbà Tóbi, ah, it was a very good atmosphere. Ẹni yẹn tí ó pe rẹ̀ witness tó wá give statement tiẹ̀, torí pé nǹkan tó ń sọ tó ń bọ̀ ń kọ, àfikún òun bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó bú sẹ́kún.
Ó bú sẹ́kún.
Bẹ́ẹ̀ni.
Nílé ẹjọ́.
Bẹ́ẹ̀ni, ó bú sẹ́kún.
Yorùbá sì sọ pé asunkún rojọ́, ilé ní tú.
Ṣé o mọ nǹkan tó sọ?
Kìíní yìí, kìíní yìí, kìíní yìí. That is, òun kò feel comfortable mọ́ nínú àhámọ́. So why won't he confidently speak the truth? But kò lè speak truth. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tó máa mú next witness wọlé lára àwọn defendant yìí náà, tẹ̀ ti gbórúkọ wọn síwájú, tẹ̀lẹ̀ ti gbọ́ information wọn nípa wọn, mo kàn wá sọ pé, okay, this is how it went in the court. Ìgbà tó máa pè yẹn náà jáde, òun náà give statement tiẹ̀, but àwọn mẹ́ta náà wà at large: Moshood Quadri, Esther Asigo àti MD Rohim Adedoyin. Ṣé lè believe pé nǹkan tó ti ń bò tẹ́lẹ̀ wípé wọn ò lo duvet pẹ̀lú pathologist tó wá wípé ẹ wọn ò rí duvet kankan, wọn ò ráṣọ kankan, òun rẹ̀ lè affirm wípé natural death ló kú. Ẹ̀yin eight ẹ ṣe autopsy analysis lórí dead body, ó ṣe wá jẹ́ pé ẹ̀yin méjì péré lẹ wá append signature yín ní gòkè, ẹ certify pé autopsy tẹ carry out lórí òkú yìí, ẹ ò lè rí pé bóyá violent killing ni àbí natural death ni. But autopsy means irú ikú tó pa ẹni tó kú.
Nǹkan.
Ẹ̀ẹ́dẹ̀pẹ̀rẹ̀ ayé professional, èlò náà fẹ́ fún yín láti pa òtítọ́ pamọ́? As a professional, tẹ́lẹ̀ mọ́ CV tẹ́ present ní court lọ́jọ́ yẹn, as a professional, torí pé prof lẹ́pẹ̀rẹ̀ ayé, torí Ọlọ́run tí Bíbélì náà sọ pé tí o bá sòtítọ́, ara kì yóò Exactly.
Tó bá ṣòro, ara kì yóò wá yá ọ.
Gbogbo wa la máa kú, dandan nìyẹn. Ó wà ní Quran, ó wà ní Bíbélì náà, gbogbo wa la máa tọ́ ikú ògbèsè kan tá a jẹ́ Ọlọ́run bá nìyẹn. Ẹ jẹ́ ká bẹ̀rù sàárè. Ẹ jẹ́ ká bẹ̀rù sàárè. Èlò ló fẹ́ fún yàn tó bá tiẹ̀ wá fún ẹ ní gbogbo owó ilé ayé yìí tó ń lọ lọ́nà tọ́nà ń gbẹ̀mí èèyàn, ẹlòmíì màá ló máa náwó yẹn sá. Ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn irọ́ yìí tí first pathologist, bóyá wọn ò fún yín ní details nǹkan tó yẹ kẹ́ wá sọ. First pathologist ti sọ pé àwọn rí sharp cut, sharp cut, pé wọ́n gé nǹkan kan kúrò lára ẹni, wọ́n dẹ̀ gbẹ̀jẹ̀ lára ẹ̀. Ẹ̀yin dẹ̀ ń claim pé due to advanced state of decomposition. Grammar ìgbà tí bàbá Fálànà dẹ̀ ń béèrè àwọn question tó ń béèrè lọ́wọ́ yín, níṣẹ́ lè bẹ̀rẹ̀ sí ní làágùn. If you were honest, I'm not giving judgment, but nǹkan tí mo rí ní court ni mo sọ. If you were honest, ẹ ní làágùn, because you have that confidence in you, you have that boldness to defend exactly what happened. Ẹ wá lo self opinion, ẹ fi certify pé yẹn ibi báyìí ló wà lára ẹ, ibi kìíní kan ló wà. So possible ni kókù dénú tíátà kìíní tẹ̀sí fẹ́ ṣe autopsy, kẹ má rí iota of blood stain lára ẹ̀? A professor.
Ẹ ká sì máa wò lọ, ọ̀rọ̀ wà ní ẹjọ́.
Later tí professor yẹn lọ, ẹni tó máa give details, because ọ̀rọ̀ yẹn wá dàbí ẹni pé irọ́ tó ti ń bò tẹ́lẹ̀, òtítọ́ wá ń farahàn. Ìkọ́nà witness yẹn, ẹ má bínú, ẹ̀ ń tẹ́ ń wò wá, for security reasons, the names àwọn òṣìṣẹ́ tẹ́ pé wọ́n mọ̀ nípa ikú Timothy Adégòkè pẹ̀lú nǹkan tó sọ àti statement nǹkan tó sọ. Nígbà tí ẹ lọ sínú room, ṣó possible kí wọ́n tilẹ̀kùn lẹ́yìn, kí ọkọ̀ dẹ̀ wà nínú keyhole, kẹ wá mú extra key
láti fẹ́ fi ṣe?
Láti fẹ́ fi ṣí láti ìta tó jẹ́ wájú? Key tẹ wá fún 2 days tí ẹ ò rí extra key. Madam Chefuna ló sọ yẹn tí òun wá eventually rí extra key. Òun wá pé manager tó ń pè rẹ̀ ní electrical staff also. Òun dẹ̀ máa ń ṣiṣẹ́ manager ńgbà míì torí wọ́n béèrè wa questions yìí. Ọ̀rọ̀ yẹn wá dàbí rédè rédè nígbà tí dull person bá ń give statement tẹ́ pé ọmọ èèyàn kan gbọ́dọ̀ máa sound báyẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ wá ń sọ, ìgbà tó máa gbé statement yìí kò yìí níwájú, apá bá jábọ́ lọ́dà, apá jábọ́.
Ẹni tó wá ń serve as defence attorney sí seventh defendant, òun ni ẹni tó gba Timothy wọlé, seventh defendant Adéṣọlá Adéníjì. Lọ́ọ̀yà títí ẹ̀, ó wá ń béèrè lọ́wọ́ ìkan náà àwọn witness yẹn wípé tó bá sọ pé báyìí báyìí ni pé o ò rí Roheem nígbà tó wọ́ òkú bọ́lẹ̀, ka statement tó kọ.
pé
Ẹni tó ti ń ka nǹkan bọ̀ tẹ́lẹ̀, ó wá di ẹni tí ó go deaf and dumb.
Gbígbà téèyàn bá yin rẹ̀ lẹ́sẹ̀ ni.
Exactly. Ó ka kinní yẹn lọ later pé yẹn òun ò rí kinní kan, ó jump ẹ̀. Anthony yẹn ní pé, "No, read what I have as your statement ní custody." Nígbà tó máa kà á, ìwọ tó ní kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ rẹ́jẹ̀ kankan nínú room yẹn, ẹ bẹ́jẹ̀ lára ẹ, ẹ ṣe kinní kan, ìgbà tó máa gbé statement ẹ̀ lé lọ́wọ́ fúnra ẹ̀, lágbára Ọlọ́run ọba tó dá gbogbo wa táwa ní court àtàwọn tá a ṣe wà mí báyìí àtàyìn tẹ̀ ń wò wá, ó ka statement yẹn o. Wọ́n jọ pẹ̀lú gbé òkú Timothy Adégòkè àti duvet tán fi wrap ẹ̀, wọ́n gbé bọ́lẹ̀ láti second floor, room 305. Mattress tí bloodstain àti àwọn other things tó involve bí olóògbé Timothy ṣe kú, from his own statement, Roheem Adédoyin MD, gẹ́gẹ́ bí nǹkan tí witness yìí sọ nínú court, òun ló da fuel, epo sára kìíní. Ó kọ́kọ́ sọ Sára bẹ́ẹ̀dì yẹn.
sára bẹ́ẹ̀dì yẹn.
Ó kọ́kọ́ síwájú sọ pé lára mattress yẹn, àwọn gbé mattress yẹn bọ́lẹ̀. Gbogbo tó máa fún ní statement yẹn sà mà, ìgbà tó máa kà á, ó yànnàná gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ tó ti kọ sínú statement, tó fi pé ẹnu nìkan lòun máa fi sọ̀rọ̀. Statement ẹ̀ wá ń takò. Wọ́n gbé bọ́lẹ̀, Roheem MD náà ló tún ṣáná sí pẹ̀lú lighter. Nǹkan tó sọ ni mò ń sọ. Wọ́n dẹ̀ jó mattress yẹn, everything concerning room 305, aṣọ ni o, anything ni o tó lè fa traces, from his own statement I am speaking, wọ́n jó ná.
Jò níná.
Wọ́n jó níná.
Pé káṣírí mọ́ bàá tú.
Exactly. So he said at a point, ó tún dákẹ́ lọ gbarugé, be deaf, tí kò gbọ́ nǹkan tí defence Anthony tó jẹ́ Anthony sí defendant, seventh defendant yìí náà, ara àwọn suspect yìí náà ni. Seventh defendant ẹ̀dẹ̀ ló gba Timothy wọlé. So gbogbo evidences tí case yìí need, sir, àwọn witnesses yìí, one after the other, they have opened up almost concrete evidences and hidden secrets tí kò tàn sí òye àwọn èèyàn tẹ́lẹ̀ in details from what happened in the court.
Ìyẹn túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ agbẹjọ́rò àwọn tó ń jẹ́jọ́ yìí ló tún dàgbà jẹ́ pé bígbà tí wọ́n tún yinra wọn lọ́ta lẹ́sẹ̀ ni ló fẹ́ẹ́ jẹ́ nínú àwọn ìbéèrè tí wọ́n tún jọ ń tì sí ọmọ ìkọ̀ọ̀kan wọn, àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ tó bá rán ikọ̀, òun ló máa ṣe. Ìkọ̀ọ̀kan wọn ló ní Iṣẹ́ tó rán wọn ni, and they've been doing wonderfully well helping this matter, because mo gbọ́ táwọn Anthony's from the defence team, wọ́n sọ wípé nǹkan báyìí ló sọ sínú statement ẹ̀, nǹkan báyìí ló sọ, because ọ̀rọ̀ yẹn dàbí tó bá jẹ́ bàbá mi sìn, orúkọ ṣáà máa jẹ́.
ó fẹ́ lu ọmọ tiẹ̀ ni.
So bó ṣe rí nìyẹn. So àwọn statement wọn tọkọ Òun náà fi ń mú ọ̀rọ̀ jáde tí ìmọ́lẹ̀ dẹ̀ ń tàn sí orí òkùnkùn yìí àti ọ̀rọ̀ tó wà nílẹ̀.
ni wọ́n fi mú ọ̀rọ̀ jáde. Tàn sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìyẹn túmọ̀ sí pé nílé ayé yìí, lábẹ́ bó ṣe wù kó rí, èèyàn ò lè gbọ́ sábẹ́ ẹ̀ka kan o. Torí ẹ̀ ló ṣe gba kéèyàn ṣe nǹkan lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Tọ́ ẹ ká tún gbéra ńlẹ̀ lórí Rabila Lawal lórí ìgbẹ́jọ́ yẹn.
Lọ́jọ́ náà, ẹnu àwọn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nìyẹn nílé ẹjọ́ láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹni tí ó wá tẹ̀lé witness tí ó sọ̀rọ̀ yìí tó tún tako ara ẹ̀, òun náà ni auditor. Auditor yẹn.
Ìyẹn ló ń yẹ owó wò tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, he checks the account, the sales, payment of money into the company's account, kí everything ṣáà lọ, ká má rí fraud.
Báwo ni tọ̀rọ̀ tiẹ̀ ṣe wá jẹ́?
Ó lóun wà ní ọ́fíìsì òun ní the Polytechnic Ifẹ̀. Ibẹ̀ lòun ti máa ń ṣiṣẹ́. Òun kàn máa ń lọ sí Hilton Honors Hotel lọ gba account sales book wọn àti other relevant documents tó yẹ kóun ṣiṣẹ́ lé lórí.
tó yẹ
Ìgbà tó máa débẹ̀, kò kúkú mọ̀ pé ẹnìkan kan ti kú ní hotel tẹ́lẹ̀. Kó mọ̀. He only went there for his job, his usual job routine, gẹ́gẹ́ bí nǹkan tó sọ nínú court. Ìgbà tó máa débẹ̀, wọ́n sọ fún pé okay, account ìwé ní kíní kan ní, but Adéṣọlá Adéníjì kò sí ní hotel building yẹn ní time yẹn tó òun lọ síbẹ̀ láti lọ gba àwọn kìíní. Àti pé reason being that the auditor got to know pé owó kan wà tí ó ti complete nínú àwọn registered statements tó wà nínú ìwé yẹn. Ó wá ní òun ò lè gba kíní lọ, but kán pe Adéṣọlá Adéníjì kó bóun get details yìí. I think nígbà tí auditor kúrò nínú building hotel yìí tó padà sí the Polytechnic Ife, wọ́n get through Adéṣọlá, ó dẹ̀ report back pẹ̀lú nǹkan tó yẹ kó kó sílẹ̀ tẹ́lẹ̀. Ó kò lọ bá auditor nínú ọ́fíìsì ẹ̀ ní the Polytechnic. Ó dẹ̀ bá wípé, "Ah, irú àwọn nǹkan báyìí ó máa ń dìde iṣẹ́ tòun ni o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o." Ó dẹ̀ bá wí, ó dẹ̀ dọ̀nà. Nǹkan bí ọ̀sán, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ gan pé kóun audit ẹ̀yìn account yìí, ó gba call látọ̀dọ̀ MD. Bó ṣe sọ ní court ni o.
Kó ń gba kọ́.
Bẹ́ẹ̀ ni, MD instruct òun pé kóun gbé document tó ń gbé fún yẹn, kóun máa gbé bọ̀. Ó dẹ̀ bá MD sọ̀rọ̀ pé à, òun ò tí ì ṣiṣẹ́ lórí ẹ̀ o, ẹ̀dẹ̀ mọ̀ pé olùgbà tóun bá parí iṣẹ́ lórí ẹ̀ kí ẹ tó lè gba kíní padà. Bá ṣe máa ń ṣe, àní mo ní kó máa gbé kíní ìbọ̀. Ìgbà tó dẹ̀ máa gbé débẹ̀, pẹ̀lú àlàyé tó ń sọ lọ àti questioning tí wọ́n bí lè látọ̀dọ̀ defence attorney fún seven defendants, wọ́n ní bóun ṣe débẹ̀, MD ní kóun gbé fáwọn ọlọ́pàá. Òun ò tètè mọ̀ fáwọn ọlọ́pàá náà because wọn ò wọ uniform. They were in mufti. Òun dẹ̀ gbé fún wọn. The defence attorney for seven defendants ó ní irọ́ ló ń pa.
Pé irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ni. Auditor ní nǹkan tẹ̀ sọ òye òun. Defence attorney wá sọ pé ó ní ìwọ ló gbé fáwọn ọlọ́pàá, ṣé document tí Adéṣọlá gbé fún ẹ náà ló gbé fáwọn ọlọ́pàá? Ó tún ṣì insist. Wọ́n bá tún béèrè fún exhibit Adégòkè kìíní kan, figure yẹn kí n má máa gbé sọ́ra àwọn òṣèré dárúkọ figure. Ìgbà tó máa gbé statement ẹ̀ fún ẹ̀yin tí wá ń tòótọ́ tẹ̀ nífẹ̀ẹ́ wa, ìgbà tó máa rí statement ẹ̀, ó ṣẹ̀ wá ń comply by his own written statement because he is lettered, ó kàwé, ó dẹ̀ mọ̀ọ́kọ́. By his own statement pé wọ́n get to know pé receipt kan ti yọ tí wọ́n fún Timothy Adégòkè gangan, kò dẹ̀ ń ṣe document tí Adéṣọlá gbé fún ẹ lórí tán fáwọn ọlọ́pàá. Statement tó kọ délé, ó fẹ́ máa mọ́mọ́, but later there was accordance. Anthony yẹn tó ń fún ní examination, ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé o kọ́kọ́ gbé document fún MD Rohim Adédoyin?
Kó tó di pé ó wá gbé fún ẹ padà pé kó gbé fáwọn ọlọ́pàá. Onígbà yẹn gan, òun ò mọ̀ pé ẹnìkan kú sí hotel ọ̀hún tìgbà tí òun dé station
lòun tó mọ̀.
Lòun tó mọ̀ pé ẹnìkan kú sí hotel, from what he said. Ó wá ṣe buttress point yẹn pé lóòótọ́ ni wọ́n doctor document yẹn, receipt kan dẹ̀ wà missing, room 305. A ní gba hotel láàyè tó máa gbókùú wa jáde o. Àdúrà ni. A ní gba hotel láàyè tó máa gbókùú wa jáde.
Àmín, àmín.
Ẹ ká máa súnmọ́ Ọlọ́run pẹ̀lú àdúrà ṣíṣe, torí Timothy kò mọ̀ pé òun ò ní bọ̀.
Kò mọ̀.
Kò mọ̀ pé òun ò ní parí promotional exams ẹ̀, kò mọ̀. But my own concern is this: mi ń ṣe lọ́ọ̀yà, mi ń ṣe adájọ́. Ẹ jẹ́ ká ro kíní dáadáa. Nǹkan kan wà tèmi feel pé ó yẹ kó wà ńbẹ̀: call log àtìgbà tí kíní ti ṣẹlẹ̀ nínú hòtẹ́ẹ̀lì yẹn, call log between the MD and others tó were involved in this case.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Ká wá jáde, ká wú jáde.
Bẹ́ẹ̀ni.
Ká mọ̀ ọ́n.
Because àwọn ọlọ́pàá lọ́pàá àwọn trace phone Roheem Adédoyin nígbà tó ń give statement yẹn as witness. Àwọn track ẹ̀ dé ibì kan lẹ́kọ̀ọ́ lọ́nà Ghana. Ṣebí iṣẹ́ náà lọ́ ṣe débẹ̀. Ẹ ká gbìyànjú. Back to the story tó ṣẹlẹ̀ ní court. Nígbà tó ń jó mattress tán, ẹjọ́ gbókùú sínú Hilux white van. Roheem ló ní. Ẹ wá don drive, as in ó drive fúnra ẹ̀. Ẹ̀yin tẹ̀lé pẹ̀lú tẹ̀sán nínú court, ẹjọ́ wà nínú mọ́tò. Ẹ wá rí i pé ọ̀nà tó yẹ kó gbà lọ sí mọ́ṣúárì Kọ́ ló ń gbà lọ, ó gba ọ̀nà Ẹdẹ Ifẹ̀ Road.
kọ́ ló ń gbà lọ.
Lóòótọ́ wọn kọ́ àwọn pé àkíyèsí ẹ̀ pé, "À, ọ̀gá, ọ̀nà mọ́ṣúárì kọ́ lẹ̀ ń lọ yìí." Kò dá wọn lóhùn. Suddenly ló park pẹ̀lú bag tán kó laptop àti fóònù àtàwọn owó kọ̀ọ̀kan tán kó everything Timothy sí pátá. Lẹ́yìn tó park, wọ́n claim pé fúnra ẹ̀ ló wọ́ òkú bọ́lẹ̀, but the defence attorney yẹn ń try láti sọ pé ní igbó gangan ni wọ́n tó ń sọ̀rọ̀ ìjókòó sí nínú mọ́tò. Kò fẹ́ clarify ibẹ̀ yẹn. Ní nǹkan tó ṣẹlẹ̀ ní court mo fún yín ní àbọ̀, wọ́n ní Roheem fúnra ẹ̀ ló já òkú yẹn bọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì, ó dẹ̀ tún drop báàgì ẹ̀ síbẹ̀. Ní nǹkan táwọn rí, èèyàn máa la pé òun mo ṣe mú reference pé ẹni tó gbá cat nílùú òyìnbó tọ́lọ́pàá gbé, kò pa cat o, ó kàn gbá nípa ni o. Wọn ò jẹ́ kó gbá bọ́ọ̀lù, wọn ò jẹ́ kó continue àwọn ambassadorial kìíní ẹ̀. So back to what happened in the court. The auditor said exactly what he knows. Ẹ̀yin tèmi ń tòótọ́ tẹ̀ ń wò wá, àdúrà yín ṣe pàtàkì o.
Gan.
Tẹ́ bá ṣe ń gbàdúrà fúnra yín, ẹ máa gbàdúrà fún case yìí náà. Ẹni tó bá yẹ kó jìyà, kọ́lọ̀ jẹ́ kó jìyà. Ẹni tó bá yẹ kó jàre, kọ́lọ̀ jẹ́ kó jàre. Àwa náà tí it is our duty and our career, kọ́lọ̀ ń jọ kó túbọ̀ máa sustain wa.
Àmín.
Àtẹ̀yìn náà tẹ́ nífẹ̀ẹ́ wa.
Àmín.
Bí auditor ṣe continue ọ̀rọ̀ yìí, ó bú sẹ́kún again. Ó ní 7 months ní tóun ti wà nínú cell. A ní bá wọn ní yàrá nínú cell. Ẹ̀yìn tẹ̀ wọ́n wá o.
Àmín, àmín.
Àtàwọn náà táwọn bí o.
Àmín ẹ̀ pọ̀.
7 months ní, a ní blame ẹ. Ó ti ń sú òun náà, ó ti ń rẹ̀ wọ́n, ó ti ń sú wọn, ó ti ń rẹ̀ wọ́n. Ṣe ló fọwọ́ já bí kéèyàn máa show aggression, kéèyàn máa show pains àti anger, unhappiness, because it is written on him. Ó wá pèdè kan pé ẹ̀ṣẹ̀ tóun ò mọwọ́, tóun ò mẹ ẹsẹ̀ ọ ẹsẹ̀ lòun jìyà yìí. What does that say sí orí àwọn ọlọ́gbọ́n?
You are following the orders of the authority, but at a point you are getting tired. Why not just speak out the whole thing tó mọ̀? Kọ́lọ́n lè kí Ọlọ́run lè vindicate ẹ̀. Gbogbo aláwọ̀ kúri, àtàwọn press tó wà ń bẹ̀, àtàwọn observers nínú court, àtàwọn security personnel, gbogbo alárí nǹkan tí màá yẹn sọ àti gesture. At the point, the first Anthony tó ń question ẹ̀, tó ń fún ní examination yẹn, ó bẹ ìyáàfin Adépèlé Òjó, "Mommy, may your days continue to be long."
Àmín.
Ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àmín.
Èyí tó kù tẹ́ máa lò ní bá Ọlọ́run tó máa pẹ̀lú yín.
Àmín.
Mommy, you are such a wonderful mother. Ẹ lè máa jèrè àwọn èso yín náà agbára Ọlọ́run. Ẹkún auditor kò jẹ́ kí defence Anthony kó lè continue àwọn ìbéèrè ẹ̀. But òun náà statement tó kọ àtàwọn nǹkan tóun náà sọ. Èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́. Ìwọ tó bá ń parọ́ fún mi tẹ́mi ọ̀mọ̀ ṣùgbọ́n ọmọ pẹ̀lú ló ń pa. Statement dẹ̀ ni written ní pẹ̀lú signed. Ó jẹ́ ká mọ̀ pé yes, àwọn òtítọ́ kan tún fara hàn. At the point, ó láti máa ka àwọn statement ẹ̀ fúnra ẹ̀ tá a ti gbọ́, èmi kan tó mú wá bó ṣe ń lọ nínú court ni. Òtítọ́ ti ń fara hàn, ẹni tó bá yẹ kó jìyà bí kó dáná ti là, ó máa jẹ̀yà lágbára Ọlọ́run bàtà lọ. Ẹni tó bá dẹ̀ jẹ́ accomplice náà, because àwọn punishment yìí ó ní terminologies, ṣé pé wọ́n lo conspire tẹjọ ṣàbúrú tí o kì í ṣe main suspect, fine, conspiracy tó tàgẹ́ yẹn, ìjìyà ẹ̀ wà. Ọlọ́run á fún wa ṣe.
Àmín. Tọ́.
Ó wá ní ok.
Ó yá, tẹ̀síwájú, tẹ̀síwájú.
Ìgbà tí wọ́n máa mú kúrò ní inú dock nítorí emotion, kò sẹ́ni tó máa rí ẹni tó ń ké náà tí ò ní filẹ̀. Ìyẹn ṣàlọ́ bẹ́ẹ̀. Wọ́n wá jẹ́ kó máa yẹ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ mọ́rọ̀ yìí máa lè dòyìn yìí, ṣe fẹ́ sọ pé ẹ ò ní mọ̀ kankan pa ẹ̀? They admitted and they agree.
Máwọn onímọ̀ kankan pẹ̀.
Ah, tí sípẹ́ ti sọ wọ́n ní mọ̀ nǹkan tẹ̀ tí ẹ dẹ̀ sign. Ẹni béèrè.
Lọ́jọ́ yẹn, bí gbogbo tọjọ́ yẹn ṣe lọ nìyẹn, ìyẹn tọjọ́ 25 oṣù táwa yìí. Ó dáa.
Ó ti ń kọjá ọjọ́ 25.
Ó ti bọ́ sí tọjọ́ 26.
Àti fẹ́ẹ̀ débi tó ti end gan ní àná.
Tó àwọn kan tí wọ́n máa ń wá ṣe, mo sì ń bọ̀ lórí ìbéèrè yẹn, wọ́n ti mo ti fẹ́ béèrè báyìí. Ìbéèrè kan wà, ọwọ́ òpin ni mo fẹ́ béèrè ìbéèrè yẹn sí. Ọ̀dà, ní ìtẹ̀síwájú, ta tún lè lòmíì tí wọ́n tún fọ̀rọ̀ wá lẹ́nu wò nínú ilé ẹjọ́ tó béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀?
Mo láǹfààní láti sọ pé lágbára Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ àwọn witnesses yìí. Ó wá dàbẹ̀ ni pé ó kù witness keje tó fẹ́ gbé wọlé, which is one of the defendants, ẹni tó gba Timothy láàyè wọnú Hilton Honors Hotel, Adesola, either Adedeji or Adeniji, I think Adedeji, I think Adedeji, yes, Adesola Adedeji.
ẹlẹ́rìí keje, Adédèjì, Adédèjì Adéṣọlá.
Ìgbà tó máa tó times tiẹ̀ pé kán pé òun sórí dock, a kúrò ní court ní ọjọ́ Thursday yẹn ní nǹkan bíi 7 lálẹ́. Àwọn ní court time ti lọ, wọ́n bá lè adjourn ẹ̀ títí di Friday lánàá. Ìgbà tó máa adjourn ẹ̀, auditor continue witness statement ẹ̀ tí àwọn àṣírí mi tútú nípa bí wọ́n ṣe ṣe òkú Timothy Adégòkè. Ìbéèrè tèmi wá ní fún gbogbo ẹni tẹ́ ń wò wá tá a ti ń bọ̀rọ̀ ìbọ̀. Ẹ má wáyé pé wọ́n mú environmentalist kan wá, àwọn làwọn gbé òkú ẹ̀, àwọn làwọn sin. Ìbéèrè mi ni wípé nígbà táwọn ọlọ́pàá kó àwọn defendant yìí lákọ̀ọ́kọ́ láti inú hòtẹ́ẹ̀lì, ẹ wá lọ fi hàn wá ibi tẹ́ ẹ dump òkú Timothy Adégòkè sí. Wọ́n débẹ̀, wọn ò rí òkú yìí, wọn ò lè sọ pé ibi báyìí làwọn gbé sí. Inspector Afeez A vibrant and intelligent inspector of the police, of the Nigerian police. Wọ́n sọ pé nínú statement wọn nínú court, wọ́n sọ pé àwọn gbé àwọn people padà sí station, but intelligently, nípasẹ̀ táwọn gbé dání, àwọn tó béèrè àwọn questions kọ̀ọ̀kan, àwọn ọ̀rẹ́ àwọn àṣírí kọ̀ọ̀kan gòkè. Ẹ jẹ́ ká padà débi tí a ti kúrò yẹn sà. Ìgbà tó máa débẹ̀, wọ́n tún mú wọn sí location kan lọ. Ibẹ̀ yẹn wọ́n ṣe burial ground o, kò ń ṣe mortuary o, ilé ilẹ̀. Tá a bá ní working system on forensic matters, kán lọ ṣe forensic report àti analysis lórí gbogbo portion yẹn, kò lè jẹ́ pé first time tó máa ever lọ bury èèyàn síbẹ̀ yẹn nìyẹn. I'm only saying, I'm not giving judgment, but let the police and every other hand tó yẹ kó help matter yìí, let come to work. Àwọn tó yẹ kẹ́ declare wanted àgbọ̀. Moshood Quadri, àwọn kan claim pé ó wà within, because wọ́n bẹ̀rẹ̀ ní àná pé ǹjẹ́ o mọ whereabout Moshood Quadri? Wọ́n fapá jáde pé àwọn ò mọ̀, àwọn ò mọ̀ nǹkan pa ẹ̀. MD nǹkan, òun mọ̀ nǹkan pa ẹ̀, pé ara òun lòún rí. Tó bá lọ ṣe forensic analysis lórí ilẹ̀ tí wọ́n eventually bury Timothy Adégòkè sí, because wọn ti bèrè question débẹ̀, but èmi mọ̀ pé question ṣì máa débẹ̀. Àwọn defendant yìí náà máa ọlọ́pàá padà sí site yẹn sà, wọ́n get to discover pé téèyàn bá ṣe wú ilẹ̀, even kí ajá kàn fi èékánná wa ilẹ̀, a máa rí fresh sand. Wọ́n kàn get to know pé ah, if I fresh kẹ shallow grave. From what the inspector said, wọ́n pa àwọn tó yẹ kó pè wá sí site yẹn, wọ́n dẹ̀ dig ibẹ̀, wọ́n rí òkú Timothy Adégòkè. Níbo wá ní environmentalist ti wọlé? Níbo ni Ifẹ̀ Central Local Government ti wọlé? Why are we lying? Níbo ni DPO Moro ti give ààrẹ ₦20,000 tẹ́ ẹ pẹ́ gbà lọ́wọ́ chairman? All of these cooked stories ló ṣẹlẹ̀ nínú court before this recent event in the court.
Ìyẹn DPO Mọ̀rẹ́ àbí?
Yes, tí wọ́n sọ pé ó fún àwọn ní directive pé kí àwọn lọ sí nítorí environmental disorderliness, torí òórùn. Gbogbo wa la mọ̀ pé tá a bá ṣe nǹkan tó dáa, a máa rẹ̀sán. Bàbá rẹ̀ ṣàbùrú náà a mọ̀, but ẹ̀mí òkùnkùn, ẹ̀mí èṣù yẹn, ẹ lè deceive Ọlọ́run, ara yín lè deceive. Ìgbà tó máa kọ seventh defendant, Adesola Adedeji, she was supposed to be in the dock for cross-examination and examination, but unfortunately the first attorney ẹ̀ ó claim wípé inú òun ò bá dùn kán má bẹ̀rẹ̀ sí ní béèrè question lọ́wọ́ client òun tó ń represent. Ìdí ni pé òun make àwọn effort kan káwọn méjì míì náà wà present nínú court.
Pé àwọn nílò àwọn méjì míì.
tí àwọn Bẹ́ẹ̀ ni, tí àwọn ẹ̀rí kọ̀ọ̀kan náà wà lọ́wọ́ wọn. Ìgbà tó dẹ̀ yànnà náà àwọn reasons yìí débì kan, ó dẹ̀ kọjú sí my lord, ìyẹn ìyáàfin Adépẹ̀lẹ̀ Òjó tó jẹ́ chief judge Ọ̀ṣun State àti judge gan lórí ẹjọ́ yìí. Ó tender request ẹ̀ bẹ́ẹ̀ wípé òun pè wọ́n ní ọjọ́ Thursday, but kò wà positive, ṣùgbọ́n láàárọ̀ Friday yìí wọn rẹ̀ sí nínú court. So kó má yẹ kó bóyá à ń bá ẹjọ́ yìí lọ lórí defendant òun, wọ́n wá parí ẹ̀, ó wá láwọn point kankan tó yẹ kó prove from nǹkan tí defence attorney yìí sọ ní o. So òun máa bẹ ilé ẹjọ́ yìí àtàwọn other learned sons or learned member of the bar, men of the bar, for adjournment.
Pé kan sún síwájú.
Kan sún síwájú. Prosecuting as Anthony àti mọ̀ wọ́n tá a máa ń ṣe tàbí fún wọn lẹ́yìn ọ̀rọ̀. Àwọn ní inú àwọn ò bá dùn tá a bá lè continue èní because the day is still young, but kò tún ní dáa káwọn tó sọ pé no, Sí request sí learned brother àwọn ti sọ, but kí ni kí a ṣe? Ìyáàfin, ẹ̀yin náà lè pronounce adjournment. Ìyáàfin, as intelligent as she is naturally and gifted with vast experience, wọ́n láti béèrè lọ́wọ́ àwọn other defence attorneys team, ǹjẹ́ faramọ́ Èyí bí?
èyí bí?
And they all agreed. Wọ́n pawọ́pọ̀ agree pé ike ẹ jẹ́ ká ní adjournment. So ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí mo ṣàlàyé yìí láti Wednesday, Thursday and Friday.
Thursday,
So hopefully, lágbára Ọlọ́run, agbára Ọlọ́run lè fi máa ṣe. Ìwọ tó ń parọ́, ṣe bí kò ṣe lẹ́mìí ni. Tó bá lẹ́mìí mọ́ ńkọ́, ọwọ́ ló fẹ́ fi sọ̀rọ̀, ẹnu ló fẹ́ fi sọ̀rọ̀, ọ̀bẹ ọwọ́ ló fẹ́ fi ṣàlàyé? Lágbára Ọlọ́run, wọ́n bá lè sún ẹjọ́ yìí títí di Monday.
Ọgbọ̀njọ́.
Bẹ́ẹ̀ni, month of May 2022. Ibà máa continue láti ibẹ̀ yẹn. Ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé àwa akọ̀ròyìn a béèrè lọ́wọ́ prosecuting attorney, a ò rí bàbá Fálànà ní Thursday àti Friday nínú court, tí ìyáàfin Adépèlé Òjó, your honour ma, àwọn náà rí i pé lọ́jọ́ Thursday àwọn ò rí bàbá Fálànà. Wọ́n béèrè kí nìdí tí a ò fi rí bàbá Fálànà. Àwọn team wọn tó ń jẹ́ prosecution team, wọ́n give reasons. Ìdí báyìí ni bàbá Fálànà ṣe wá, pé wọ́n gba urgent call kan ni, wípé hopefully bóyá máa wá ní Friday. Wọn ò láǹfààní àti wá. A dẹ̀ bi wọ́n léèrè, wọ́n ní ká má worry, agbára Ọlọ́run, he is going to be available and around and present in court on Monday, 30th May 2022. Láwọn ṣe ní àǹfààní láti adjourn case náà di Monday.
Kódà nínú ìgbẹ́jọ́ tó wáyé tí wọ́n ti ń gbẹ́jọ́ ọ̀hún, kí ni àmì ohun tójú ọjọ́ ń sọ níbẹ̀ pẹ̀lú irú àwọn èèyàn tí wọ́n máa ń wá bóníròyìn tẹ́lẹ̀, bóníròyìn lo agídí dúnmọ̀ òru ọ̀rú bóníròyìn gbogbo ẹ̀ ti lọ́wọ́ sí bí ọbẹ̀ pàánù?
Àwọn tí wọ̀ sí oní kálukú ti ń moderate ara wọn. Lóòótọ́, anybody ló free láti wá sí court lóòótọ́, ṣùgbọ́n èwo ni àǹfààní pé ká máa fẹ́ assault ara wa? Ṣùgbọ́n lágbára Ọlọ́run, àtìgbà tí turnover ti wà, turning point ti wà lórí bí case ṣe ń lọ, I think lágbára Ọlọ́run everything ti ń lọ bí ó ṣe yẹ kó lọ. Kọ́lọ́n dẹ̀ bá wa gbàgbára lọ́wọ́ àwọn tó ń fi agbára níní lára mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín, àmín. Ó dà, ǹjẹ́ àwọn kan wà tẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò bíyá lẹ́yìn ìgbẹ́jọ́ yẹn?
Ẹni tí a máa ń sábà fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́yìn tí court bá tán, or tó bá parí sí on a daily basis, àwọn náà ni bàbá Fálànà tán wá lọ́jọ́ Wednesday. Ìgbà tó di Thursday àti Friday tí a ò rí wọn, a láti fi ọ̀rọ̀ wá ẹni tó lead in absence of bàbá Fálànà, Mr. M.O. Omosun.
Mọ́sùn.
Àfọ̀rọ̀wá wọn lẹ́nu wò, wọ́n lè ṣàlàyé bí ẹjọ́ yìí ṣe ń lọ àti bí ó ṣe yẹ kó lọ. Mínísítà jù bẹ́ẹ̀ lọ.
Tọ́ ọ̀dà, èyí eléyìí tó jẹ́ ààbọ̀ leléyìí tá a mú wá fún yín láti ìlú Òṣogbo, bó ṣe wáyé nílé ẹjọ́ látẹnu Mórírè Rabila Lawal, tó sì ń yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan bí ìgbà tá a bá ń wò bí sinimá ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí, torí Mórírè Rabila ó lẹ́bùn ẹ̀, ọmọ bó ṣe máa bá yín mú jáde lẹ́lẹ́jẹ̀ wọ́n lẹ́lẹ́jẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, tá dàbí ìgbà tí ẹ̀ ń fi iṣu aláìsẹ̀ tọ̀. Ẹ kúṣẹ́ takuntakun, ẹ̀yin oníròyìn tẹ̀ ń jábọ̀ ròyìn. Tọ̀, àbọ̀rẹ́ o, tá a la fẹ́ fi hàn yín, tá a sì la fẹ́ mú wá fún yín lóníkùnkùn náà, a ti mú wá báyìí. Ṣé wàá rí bó tún ṣe ń lọ Látọjọ́ Ajé, ẹ bẹ̀rẹ̀ sí tún máa gbọ́ níkànnì náà ni tá a máa fi tó yín létí. Àìmọ̀mú ló mú o, ojúlówó báyìí la máa ń mú jáde. Lákòótán, ìjọ́rọ̀ kan wà tí o sì fẹ́ báwọn aráalé sọ àtàmọ̀ràn?
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá àwọn aráalé sọ ni pé kò sóhun tó pamọ́ kan lójú Ọlọ́run. Mo sọ fẹ́nìkan ní bíi oṣù March, ẹni ẹ fẹ́ sọ dẹ̀ bí mọ́ mi lọ́wọ́, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tí èèyàn bá ṣe pamọ́ lójú ẹ̀dá tí kò hàn kedere síwájú Ọlọ́run, because Ọlọ́run nígbàgbọ́ kan lórí gbogbo ẹ̀dá wípé kò sí ní tẹ́ ẹ ṣe láyé ìtọ́pamọ́ sẹ́wọ̀n rẹ̀ ní fi hàn. Àmọ̀ràn mi wá ní, let us conspire to do and always do good. Let us agitate to be good ambassadors. Let us give morals. Let us involve ourselves with things of dignity. Tó yẹ pé wọ́n á lè fún wa ní reference bóyá wà láyé àbá àsí láyé mọ́, good reference tí wọ́n máa jẹ́ àǹfààní. Ó làwọn mùsùlùmí fi máa sọ pé àdúrà ló ń bá òkú lẹ́yìn tó kú bá kú, kò ń ṣe party tẹ́ bá ṣe. Ambassador wo ló fẹ́ give nígbà tó wà láyé àti nígbà tó bá lọ? Thank you very much.
Tó ń ṣe ni màá tún kí ọ̀rọ̀ yẹn lẹ́yìn wípé ń ṣe ni ká máa jókòó tó dùn lẹ̀ dọ́mọ o, àti pé ohunkóhun tẹ̀dá bá fẹ́ ṣe láyé tó o bá ti lè ṣe níta gbangba lójú gbogbo ọmọ aráyé, má wulẹ̀ lọ ṣe ní kọ̀rọ̀, nítorí pé ohun gbogbo téèyàn bá ṣe ní kọ̀rọ̀, ẹ̀san bọ̀ wá ké lórí ẹ̀. Ìdájọ́ òdodo fún Timothy, ẹ máa comment síbẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń comment ẹ̀, káwọn èèyàn máa túbọ̀ mọ̀ wípé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Ẹ má gbàgbé lójú òpó YouTube wa yẹn, ẹ máa subscribe síbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ comment, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin náà máa ń gbádùn ìkànnì yìí o, káwọn náà ó sì máa gbádùn ìkànnì yẹn lọ́wọ́ kan. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nsàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti fi pe yàrá ìpolongo ọjà wa. Ìrọ̀rùn ní ìpolówó ọjà yín nìkan ní BGI, ìrọ̀rùn lọ́ba dé lápá abẹ yóò máa ju yín ṣe o. Ẹ̀ sì ní fàkà kan jẹ́ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́ọ̀dẹ́ kó wá ọ̀wàràwàrà òjò òbùkún lọ́ọ̀dẹ́ kó wá àgbétì lọ́mọdé gbégi eléèrà. Bẹ́ẹ̀ nìkan bá ní oníròyìn kan òun ṣe ń tọ́tọ́, ṣùgbọ́n wá ń bí òun nínú. Ẹ gbọ́ dáadáa, àgbétì lọ́mọdé ṣe kíni ní gbégi eléèrà, àní kó sọ́wọ́ o láṣẹ Èdùmàrè. Nílẹ̀ẹ̀kan sí, èmi pẹ̀lú Moríire Ràbílà làwà lájọ wà lórí ètò níbi tí Moríire Ràbílà ti ń jábọ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún wa lórí bó ṣe wáyé nílùú Òṣogbo láti ìgbẹ́jọ́ ọjọ́ 25 oṣù yìí títí tí di ọjọ́ Ẹtì eléyìí tó wáyé di ọjọ́ 27 oṣù yìí. Tọ́ ó tún dijọ́ Ajé o, tẹ́tù mọ́ ọmọ bó ṣe ń lọ nílé ẹjọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan pè mí. A ti tú síta fún yín o, ẹ sì ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó tún dìgbà kan náà káfíńrẹ́ pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.